Àkùkọ ọgbọ́n.
Àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láìláì, bó bá kọ ọgbọ́n ní kọ, ó wáá dé o, ó fẹ́ kéde ọgbọ́n fún gbogbo ènìyàn. Ohun àmúṣọgbọ́n tòní: ìjàgbara. Ó jẹ́ jára rẹ gbà, kó o jìjàgbara, kó o yéé ṣe jágbajàgba. Àbó mọ̀ pé o ti ń dàgbàlagbà, ó yẹ kó o ti wà lágbàlá ara rẹ, torí àgbà ló ń dà lọ yìí o, ò wá ń ṣe láńgbáláńgbá. Mo ní kó o jára ẹ kúrò lọ́wọ́ ìmúnisìn, kúrò lóko ẹrú. Ṣó o rò pé kò yẹ kó o ti ṣoríire jù báyìí lọ ni? Ó yẹ kó o ti ga, ó yẹ kí ìwọ náà ti máa fowó ránṣẹ́ sáwọn òbí rẹ, ṣùgbọ́n nǹkan kò jọra wọn. Ṣó wà ní jìjàgbara kúrò lọ́wọ́ òṣì yìí? Ṣebí ìran mẹ́ta kì í tòṣì ní Yorùbá wí. Ṣé òṣì ò tí ì máa wá ta ìran keje báyìí? Èmi ò pé kó o lọ ṣoògùn owó o, bẹ́ẹ̀ ni n ò pé kó o jalè, n ò sì pé kó o ta ara rẹ lọ́pọ̀. Iṣẹ́ náà ni wàá ṣe, ó sì máa ké pe ẹlẹ́dàá rẹ lóòrèkóòrè. Ó ní kíni? O ti ń pè é tipẹ́tipẹ́, má sinmi, túbọ̀ máa pè é kó o sì tẹpá mọ́ṣẹ́, yóò kúkú gbọ́. Gbéra ńlẹ̀, ṣe bí ọkùnrin, ṣe bí obìnrin, ṣiṣẹ́, jàjàbọ́ kúrò lọ́wọ́ òṣì, gba ara rẹ kúrò lọ́wọ́ àwọn ọ̀gá amúnisìn tí ìfẹ́kẹ́ni ó ga, jìjàgbara bọ́ lọ́wọ́ àwọn ilé iṣẹ́ tí ò ní jẹ́ kó o jẹ́ èèyàn fúnra rẹ. N ò pé kó o fìjà kúrò o, ṣùgbọ́n wá báyé rẹ ó ṣe tẹ̀síwájú, kó o yé sin orí olórí, wá bó ṣe bọ́ lọ́wọ́ láńlọ́ọ̀dù amáyénira fúnni. Ẹ̀rù ní mú ẹlòmíín sìn, kò bá ti ga ju bó ṣe wà lọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà pé bí mo bá bẹ̀rẹ̀ okòwò, ṣé màá jèrè? Bí mo bá ralẹ̀, ṣé màá rówó kọ́? Tí mo bá fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀, ṣé ìyà ò ní jẹ mí? Ẹ̀rù, ẹ̀rù, ó ní láti jìjàgbara ni kúrò lọ́wọ́ ẹ̀rù tó ń kó ọ ní papámọ́ra. Àwọn eléèbó á ní life is all about risk, you've got to risk it. Ó risk rẹ̀ ni o, àfi kó o risk rẹ̀. Jìjàgbara bọ́ lọ́wọ́ àwọn èrò asọnidaláìlágbára, àwọn èrò asọnidiakúrẹ̀tẹ̀, torí pé o ti bá ìjákulẹ̀ pàdé lẹ́ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì, o wá ti rò pé ó ti tán fún ẹ. Torí pé ọkùnrin dalẹ̀ ìfẹ́ rẹ, o wá ń ṣe jákujàku kiri, o ò múra dáadáa mọ́. Kí ló fẹ́ fà yẹn? Ó jẹ́ gbọ́nranù kíá, kó o túnra mú, kó o wà pa, jára ẹ gbà, jára ẹ, ó yá gbéra, sọ fúnra rẹ pé o lè ṣe lẹ́ẹ̀kan sí i, fọwọ́ sọ àyà pé ìwọ náà yóò jẹ́ èèyàn, tún sọ pé o kì í ṣe èrò ẹ̀yìn, tún sọ pẹ̀lú ìgboyà àti ìdánilójú pé yóò dára fún ọ. Ó yá gbéra ńlẹ̀ kíá, kó o jìjàgbara. Kò ní jù báyìí lọ fún tòní. Olúbísí Òjó lórúkọ tèmi. Olú ni mí, ọmọ Olú sì tún ni mí. Olú mi yàtọ̀ sólú ìsebẹ̀, Òjó ni mí, kì í ṣojo. Iyebíye ni mí lójú Olódùmarè. Ire o.
Àkùkọ ọgbọ́n. Àkùkọ ọgbọ́n social media: Facebook, Instagram, Olú Ọmọolú Media Concept. Telephone 0903 488 1017. Àkùkọ ọgbọ́n.